A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, lẹ́yìn odi àti gbogbo ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. Ẹ kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà ni gbogbo yín wà? Àánú Ọlọ́run kò ní kúrò lọ́ọ̀dẹ̀ gbogbo wa o. Bẹ́ẹ̀ la sì kú ẹ̀yin olólùfẹ́ wa ní Nàìjíríà pé a kú rògbòdìyàn ọ̀rọ̀ owó náírà àti epo tó ń bá wa fínra láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ọba Elédùà, ọba dániwáyé yóò kó wa yọ nínú ẹ̀ o. Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ àwọn ìjọba aninilára. Ogun rògbòdìyàn yìí kò ní borí wa, bẹ́ẹ̀ la ò ní rí dààmú. Agbára Olódùmarè, Ọlọ́run ọba, ọba dániwáyé yóò bá wa tún Nàìjíríà ṣe. Nàìjíríà kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni nígbà tí orin bá bọ́ sípò, tí mùdùnmúdùn Nàìjíríà bá jálulẹ̀ gùdẹ̀, a kò ní fi ẹnìkankan nínú wa ṣàwátì o. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, ìyẹn ni ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Muhammadu Buhari, sọ nípa ọ̀rọ̀ owó náírà àti bí gbogbo ṣe rí lásìkò tí a wà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ni àwọn èèyàn ti ń fojú winá ìdààmú owó yìí, tó fi jẹ́ pé ara ò rokùn, ara ò rẹ̀dìyẹ, tí àwọn èèyàn kò rówó ná. Bẹ́ẹ̀ ni ilé ìfowópamọ́ kún fọ́fọ́fọ́. Wàhálà yìí pọ̀ débi pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n jára wọn sí ìhòhò ní ilé ìfowópamọ́, táwọn míín sì takú sí àwọn oníbáǹkì lọ́rùn pé àfi kí wọ́n bá wọn kó owó àwọn, nítorí pé ìnira táwọn ń bá pàdé káwọn tí ó rí owó àwọn gbà yìí kọjá sísọ. Tá bá sì ní parọ́, tá à ní ṣèké, àfẹni tó bá ń gbé nínú ihò ilẹ̀ nìkan ni yóò sọ yìí pé òun kò mọ̀ yìí pé ohun tó ń ṣẹlẹ̀ lásìkò lórí ọ̀rọ̀ owó náírà yìí, ohun tó lágbára ni. Kódà mi ò rò pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí látìgbà tí orílẹ̀-èdè yìí ti wà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí gbogbo nǹkan náà ṣe le tó, ó sì fún wa láǹfààní láti kojú rẹ̀. Lágbára Ọlọ́run, aburú kò ní ṣe gbogbo wa o. Ní tí mo fẹ́ ká gbéyẹ̀wò ni ọ̀rọ̀ tí ààrẹ sọ nínú ìgbà tí àwọn oníròyìn kan béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ owó náírà tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ owó náírà tó kó àwọn èèyàn sí ìdààmú yìí, kí ni ààrẹ fẹ́ ṣe sí i? Ààrẹ ní kò sí ohun tó ń fẹ́ ṣe sí i, nítorí pé láti inú oṣù kẹwàá làwọn ti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí nípa àyípadà tí yóò dé bá owó náírà. Ó sì wá sí òun ní kàyéfì. Bẹ́ẹ̀ ló yà òun lẹ́nu pé àwọn èèyàn ń pariwo, àwọn èèyàn ń fọwọ́ jánu, àwọn èèyàn ń sọ̀rọ̀ síjọba pé ohun tíjọba ṣe ò dáa. Buhari ní ó yà òun lẹ́nu gidigidi, ó ṣe òun ní kàyéfì ńlá, nítorí pé oṣù 3 gbáko làwọn ti fi sọ fún àwọn ọmọ Nàìjíríà nípa ohun tí yóò ṣẹlẹ̀ yìí. Kò wáyé kó jẹ́ pé àsìkò yìí ni wọn yóò máa pariwo. Ìbéèrè tí oníròyìn ọ̀hún tún bi ààrẹ ni pé ṣé pẹ̀lú ohun tó wá ṣẹlẹ̀ yìí náà, ṣé ààrẹ kò ṣetán láti yí ìpinnu rẹ̀ padà lórí owó náírà tuntun yìí, pé ká sì máa ná èyí tó wà níta lọ kó tó dìgbà tí kò ní sí owó náà láàrin ìgboro mọ́? Ṣùgbọ́n ohun tí ààrẹ sọ ni pé òun kò yí ìpinnu òun padà. Bẹ́ẹ̀ ni ààrẹ tún ju bọ́ǹbù ọ̀rọ̀ yìí pé lásìkò tá a wà yìí, ẹgbẹ́ òṣèlú tó bá wù oníkálukú òun ni kó dìbò fún, ẹni tó bá sì wù òun ni kí wọ́n dìbò fún, nítorí pé òun kò ní gbà kí ẹnikẹ́ni fi owó orílẹ̀-èdè yìí ṣe ìpolongo ìbò fúnra rẹ̀. Ó ní kí gbogbo ayé, gbogbo ọmọ Nàìjíríà pátá.
So this change of currency, I think there will be people a lot of money. But time has been given from October to December, 3 months is enough, whatever money you have, to get it changed through a legal system. So I don't know why people are complaining about it.
So despite the complaint, there's no going back on the policy?
No, there's no going back. There's no going back. My aim is to make sure that Nigerians believe that we respect them as an administration. So Nigerians should vote for whoever they like from whichever party. Nobody will be allowed to mobilize resources and thugs to intimidate people in any constituency. That's what I want to go down into Nigerian history for.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.